Bèlè pé yóò jà.
Bèlè pé yóò jà.
Torọ́ lọ́n lọ́mọ bó ṣe pilẹ̀ rẹ̀.
Tọ́rọ́ ọlọ́ọ̀bá ló mọ bó ṣe pilẹ̀ rẹ̀.
Ń tà wá mọ bó ṣe bẹ̀rẹ̀.
Nǹkan tá a mọ bó ṣe bẹ̀rẹ̀.
Ẹni tó lè dàrú.
Kò sẹ́ni tó lè dàrú.
Ọlọ́run ní fún èṣù, kò ní fún lágbára lórí.
Ọlọ́run ní fún èṣù lágbára.
Lẹ́sàn dáadáa dáadáa.
Ọlọ́run jẹ́ kárí.
Ọlọ́run yọ kárí ẹnì kọ̀ọ̀kan wa. Al-Fatiha.
ما شاء الله لا قوة إلا بالله. ما شاء الله لا قوة إلا بالله. ما شاء الله لا قوة إلا بالله.
Báwo la bẹ̀rẹ̀? Yorùbá ti ṣí ẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àbámu lálẹ́ kan ni Yorùbá ti ṣí. Èmi ní pẹ̀lú àkáǹtì wọn náà ní.
Al-Islam. Al-Islam Islamic Foundation.
Alhamdulillah.